Ẹgbẹ́ PDP lé olórí ọ̀dọ́ wọn dànù, òun náà ní kẹ́ ẹ tóó lé mi, mo ti lọ o. Ẹgbẹ́ PDP ti ìpínlẹ̀ Kwara ti lé olórí ọ̀dọ́ wọn kúrò nínú ẹgbẹ́ náà. Nínú lẹ́tà kan tí akọ̀wé ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party ní wọ́ọ̀dù Kaiama níjọba ìbílẹ̀ Kaiama nípínlẹ̀ Kwara kọ, tí alága wọ́ọ̀dù ọ̀hún Mohammed Nurudeen àtàwọn olóyè ẹgbẹ́ 16 nínú 17 buwọ́ lù, tí wọ́n gbé jáde lọ́jọ́ Ajé Monde ọjọ́ 11 oṣù kejìlá yìí, ló ti kéde lórúkọ gbogbo ẹgbẹ́ náà pé àwọn ti lé olórí ọ̀dọ́ ẹgbẹ́ nípínlẹ̀ Kwara Haliru Mahmood Dantsoho kúrò nínú ẹgbẹ́. Ẹ̀sùn tí wọ́n torí rẹ̀ gbé ìgbésẹ̀ yìí ni pé wọ́n níṣe ló ń gbé àwọn fọ́nrán fídíò jáde tó sì ń fẹ̀sùn kan àwọn adarí ẹgbẹ́ náà nípínlẹ̀ Kwara, táwọn fọ́nrán fídíò náà sì ti gba gbogbo orí ẹ̀rọ ayélujára kan. Lẹ́tà náà ló sọ pé a ti lé ọ kúrò nínú ẹgbẹ́ Peoples Democratic Party látàrí àwọn àṣìṣe àwọn ọ̀rọ̀ kan tó sọ níbi fídíò kan tó gbé jáde lọ́jọ́ 7 oṣù kejìlá ọdún 2023 yìí. Jẹ́ ká rán ọ létí pé ó gbé fídíò kan jáde lọ́jọ́ 7 oṣù kejìlá ọdún 2023 yìí níbi tó ti fẹ̀sùn tó lágbára ẹ̀sùn yíyíwèé kan àwọn adarí ẹgbẹ́ nípínlẹ̀ Kwara. Ó tún tẹ̀síwájú láti fẹ̀sùn kan adarí ẹgbẹ́ òṣèlú wa lókè. Lẹ́yìn tí ẹgbẹ́ ti fi ìwé ránṣẹ́ sí ọ pé kí o dáhùn lẹ́kùnrẹ́rẹ́ ìdí tí o fi hu irú ìwà láabi bẹ́ẹ̀, ṣùgbọ́n tí o kọ̀ láti fèsì sí ohun tí o ṣe yìí, èyí tó tako òfin ẹgbẹ́ òṣèlú PDP tọdún 2017. Bákan náà ni o tún kọ̀ láti farahàn níwájú àwọn ìgbìmọ̀ tó ń fìyà jẹ ọmọ ẹgbẹ́, ìyẹn disciplinary committee, láti dá sẹ̀ríà tó bá tọ́ sí ọ fún ọ. Fún ìdí èyí, o ti sọ gbogbo ẹ̀tọ́ tí o ní nù gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àti gẹ́gẹ́ bí olóyè ẹgbẹ́ náà. Dantsoho ti fèsì ṣáá o, ó ní kẹ́ ẹ tó lé mi kúrò nínú ẹgbẹ́, èmi gan ti kọ̀wé fẹgbẹ́ yín sílẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.